Fẹ́ ní sọ èkùrọ́ orí àpò, èkùrọ́ orí àpò, ọmọ òun yẹ kọ́rọ́. Àkọ́kọ́ dáyé ni mo ti jáwé ọlá, àṣẹ̀ṣẹ̀ dáyé ni mo ti jáwé ọgbọ́n o. Kókókó là ń gbọ́ nílé ọ̀rọ̀.
Ọlọ́run tó dá
Àwọn òkè yìí gbáyé, ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run
tó dá wọn òkè yìí gbáyé, ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Tani yóò tún gbéga o bí kò ṣe bàbá lókè? Sani wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí gbà mí, ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún.
Olúwa
Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Gbogbo yín mo kí yìí, n ò lọ́lọ́dì kan o.
Ẹkú ìkàlẹ̀, ẹkú ìkàlẹ̀, gbogbo yín lọ́kì, a ò lọ́lọ́ bí ẹnì kan Ìṣọ̀lá dé.
Torí Gbogbo yín mo kí, n ò lọ́lọ́dì kan kan.
Ẹkú ìkàlẹ̀, ẹkú ìkàlẹ̀, gbogbo yín lọ́kì, a ò lọ́lọ́ bí ẹnì kan. Ìṣọ̀lá dé. Ìṣọ̀lá dé. Àṣebà onílé. Àṣebà àlejò.
Ọlọ́run tó tóbi,
Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá Ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá mọ́.
kéré.
Ẹni tó ń gbé ìkorò kúnú ayé ẹ̀dá ní, ẹni tó ń múnú ayé ẹ̀dá dùn ní, inú yín máa dùn kálẹ̀ ní. Èsì yẹn ní bẹ̀rẹ̀ ẹ̀rọ tá ìmọ̀.
Àwọn Nàìjíríà supporter yẹn.
Supporter yẹn, àwọn nìyẹn.
Wọ́n tún wá celebrate bàbá kẹ́ bá àmọ́ púpọ̀.
Ṣáà ti gbọ́ bí ọba Sunday Adégẹyè Adéníyì ti wà bí.
Wọ́n ti yọ̀ tipẹ́tipẹ́.
Tó o bá ti mọ̀ yá ju owó ẹ̀sìn Olúwa báyìí, ju owó ẹ̀sìn Olúwa báyìí.
Wọ́n kà jù wọ́n.
We've got in the midst the most outstanding king, one of the most celebrated, a legend king with a difference, talking about the king of the world beat, King Sunday Adegeye Adeniyi, King Sunny Ade, KSA, tí ọba pẹ́ kẹ́mi ọba kù dáadáa. Ó yẹ jẹ́ àgbẹ̀rẹ̀ bá a tó ṣe ìfihàn àwọn èèyàn pàtàkì tó wà láàrin wa. First and foremost, it is pertinent on this day to start with open prayer. Nítorí pé ọ̀pá tó wà ní òun tá a bá fi lọ lọ́wọ́, ó máa ń dùn máa ń.
Rí wọn. Okay, let's go on Pastor Adébáyọ̀ then. Let's go on Pastor Adébáyọ̀.